Òṣùpá ọba orin má fi ọwọ́ mi àjọ wà lágbo àjọ sátidé ní ọdún 9.
Àti Rámọ́tà.
Èmi àtọwọ́ àríjọ àjọ sátidé ní lágbọ̀wá. Àgbọ̀wádé lọ́ndì 9 àjọ wa Samba brọ́dà mi ò ní mọ́dà ẹ̀jẹ̀ sálàlà wọ́n àgbà brọ́dà mi. Yes. Ikechukwu Martins. Ikechukwu. Abeg, where is the chairman, abeg? Ikechukwu Martins. Ndị Igbo kwenu.
Àti Rámọ́tà.
The chairman, Dangote Seaport, Ikorodu, Ikorodu branch. Ikechukwu Martins, God bless you. Baba na MC the greet you. Màá kí ní lórí ìjókòó. Kásílẹ̀ gbogbo mọ́tà, brọ́dà mi, ẹ̀yìn ní mọ́dà mọ́. Alhaji Biniaminu, owó tipa, gbogbo ògòlòtò káfàtà, mo kí yín dáadáa. Chairman Ògòlòtò Youth Praise Carnival, Alhaji Biniaminu, owó tipa, òun ní mọ́dà mọ́ gbogbo ògòlòtò pátápátá. Ìmọ̀lẹ̀ Alhaji Nurudeen, gbogbo two tires lógòlòtò, mo kí Adámilára ìyá alájẹ gbogbo ògòlòtò. Jábélé, èèyàn lámbébé, owó tipa, gbogbo yín pátápátá mo kí. Ìmọ̀lẹ̀ òṣùpá bí ibo ló wà? Akafẹ́lá ẹ̀wà ṣe láàrin ìṣẹ́jú 2. Mo kò fẹ́ kí chairman, mo fẹ́ kí ọba orí pọ̀ ẹ̀. Àyìnlá Kàmọ́lì, Àyìnlá Kàmọ́lì bàbá, ẹ̀yẹ máa múra sílẹ̀. Ó yá ìmọ̀lẹ̀ òṣùpá láàrin ìṣẹ́jú 2 mẹ́ta. Akafẹ́lá ẹ̀yẹ kọ́ wò.
Torí bàbá mi ló lè yí o. Torí bàbá mi ló lè yí. Ìgbẹ́jọ́ sàyè ọba lọ́dọ̀ọ́rẹ́ ọ̀gá mi. Àbẹ́ẹ̀kọ́ ọba nínú fújì ni. Àbó ọkọ̀ fàkó ọ̀rẹ́. Olúfimọ́ náà dẹ̀ ní o. Ẹ̀yin tèmi olúfimọ́ náà ọ̀nà tẹ̀lé. Ó lọ sókè kò rí wálẹ̀ lọ́nà. Ó ṣe ṣe lọ sókè lọ́nà. Mo ní gbogbo olúfimọ́ náà ní gbogbo olúfimọ́ a ò ní kòkó, a ò ní òfo, a ò ní nígunlẹ̀ o, sẹ́kùtè òfo. Èrè ní ká máa jẹ èrè mẹ́tẹ́gbọ̀ lọ́jà o. Gbogbo oníṣòwò mákèrè ọjà wá sílé. Òṣìṣẹ́ ìjọba kọ́ máa ṣe ṣàgbákò owó kan. Èmi olórin káwa máa ṣe ìkọ́ wa kò ká máa fọ̀rọ̀ wa káwọn gbé wọn kiri. Gbogbo olúfimọ́ náà rẹ̀. Gbogbo olúfimọ́ a ò ní kòkó, a ò ní òfo, a ò ní nígunlẹ̀ o, sẹ́kùtè òfo. Èrè ní káwọn jẹ èrè mẹ́tẹ́gbọ̀ lọ́jà o. Gbogbo oníṣòwò mákèrè ọjà wá sílé.